Ẹ rí àkọlé fídíò mi lórí àáfàá kan onírọ́ kan tó ń sọ kọ́tọ̀kọ̀tàn. Dẹ́ndẹ́lẹ́ẹ̀kejì, àwọn ọ̀bọ Ìlọrin tí wọ́n kọ lẹ́tà sí Tani Olohun, àwọn ọ̀bọ Ìlọrin tí wọ́n kọ lẹ́tà sí Tani Olohun torí pé Tani Olohun act movie. Movie yẹn ò ní kankan ṣe pẹ̀lú Islam. Wọ́n ní Ògún akubaru àbí kankan. Ṣèbí ìgbà táwọn Muslim yìí tí wọ́n dé, ṣèbẹ́yìn náà ń pe Allah lọ́lọ́run wa, wá sọ pé yín Allah kì í ṣe Ọlọ́run bọ́, ẹ personify Allah àsọ Ọlọ́run fún wa. So téèyàn bá.
Ẹkú lébà náà ni àǹkárá lé ẹrẹ̀ wá báyìí náà ni àǹkérò ọ̀nà. Mú kí gbogbo ojú tó wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo jẹ̀gbẹ́ ládùúrà wípé aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ oníkálukú wa. Lórí ètò wa Yorùbá Tàṣà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa Yorùbá Tàṣà, kí la máa ṣe? A máa mú ìròyìn bó ṣe lọ káàkiri wa lórí ayélujára àti wípé bó ṣe lọ láàárín àwọn olóṣèré, a máa mú wá fún etí gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ wò wá nílé láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí kejì lórí ètò wa Yorùbá Tàṣà náà ni. Kí la wá ní fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí? Òun náà ní ọ̀rọ̀ tó ń ṣe wípé ó ń jà ràìnràìn, ètò ṣe wípé tí ẹ bá gbọ́ á yà yín lẹ́nu yìí pé ǹjẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí ó ṣẹlẹ̀ ní junior tá wà yìí? Ǹjẹ́ irú àwọn nǹkan báyìí ó ṣẹlẹ̀ nínú ayé tá wà yìí? Máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé kan, torí pé ẹ̀gbọ́n wìrìwìrì lónìí, ohun tí ẹ gbọ́ rí ẹ gbọ́ lónìí lórí ètò wa Yorùbá Àtàṣà. Máa fẹ́ kí ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé kan. Mo jẹ́ máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó ṣe pé ẹ̀hún darapọ̀ mọ́ wa, tí ó ṣe pé tí bá wa subscribe sí Yorùbá Àtàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, kí ẹ bá wa share. Eléyìí ló máa lè fún wa ní ìwòrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa, láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Báwo fẹ́ kẹ́ wá kọ́ fìdílé, kẹ́ jẹ́ ká jọ jẹ̀gbádùn tò, nítorí pé ẹ̀gbọ́n wíwìrìn lónìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Bọ́ ẹ personify Allah àsọ Ọlọ́run fún wa. So téèyàn bá ṣe fíìmù tó sọ pé Ògún akubaru, ó ní ẹgbẹ́ Ògún tóbi, ó sọ èdè Arábù ni, kò ní kankan ṣe pẹ̀lú Islam bọ̀, nítorí pé wọ́n ti ọpọlọ yín ti lọ, ọpọlọ yín ó ti lọ, ẹ ti ọpọlọ yín ti wà demented lórí ọ̀rọ̀ religion. Ẹ ní ẹ ronú future torí pé ẹ lazy. So ọ̀nà kan ṣoṣo tó jẹ́ source of income yín nìyẹn. Ẹ ti sọ ẹ̀sìn, ẹ ti sọ di orò ìdílé yín. Òun ló fà á tẹ́ fi máa lọ kọ lẹ́tà sí Tani Olohun pé ó ṣe fíìmù. Ṣe báwọn tó ń ṣe movie ń ṣe fíìmù, àwọn kinní kí lorúkọ wọn, àwọn òyìnbó, ẹ lọ sí Netflix kẹ́ wọ́n ṣe máa ń ṣe fíìmù oríṣiríṣi nípa àwọn Kátólíìkì. So kí wàá ní problem yín? Ìyẹn ẹ̀yin ọ̀bọ Ìlọrin ni o là ń bá yín sọ yìí o. So ah, ìyá mi àbọ̀rọ̀ àbọ̀yèmọ̀, ìyá yẹ̀yẹ́ Ọ̀ṣun Kẹ́mi. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé kí n tó tẹ̀síwájú, when you are tó bá ti ní personality disorder, tó o ní inferiority complex, nǹkan tó o jẹ́ kò ní jọ ẹ́ lójú. Yes, wàá máa fi nǹkan oníkan òun ló máa fi yangàn, torí pé wọ́n ti brainwash ẹ, wọ́n ti kọwọ́ bọ ọpọlọ ẹ. So wọ́n ti make ẹ look inferior. So inferior tó jẹ́ yẹn, òun ló fà á tẹ́ máa rí àwọn young young boys. Boy kan wà lórí Facebook, he is a young guy and very very handsome, ọmọ kékeré ni, ṣùgbọ́n kí ló ń ṣe ń kọ́? Muhammadu ló ń jà fún lórí Facebook lójoojúmọ́. Kí ló ń ṣe ọmọ yìí? Kò sí kankan tó ṣe ju pé ọmọ yìí ti ní personality disorder. Personality disorder ló ní, torí pé kí ni? Ó dúdú, ṣùgbọ́n tó bá máa sọ̀rọ̀ Ọ̀rúnmìlà bàbá wa, bó ṣe máa ń sọ nìyẹn o. Ṣùgbọ́n àwọn tó ń pè ní bàbá ẹ yẹn, o ò lè fi yangàn. Á ní Ògún bàbá wọn, bí Olúwo ṣe máa ń sọ. Olúwo á ní à òun ò lè deny Ògún, òun ò lè deny Ṣàngó, òun ò lè deny Ọbàtálá, òun ò lè deny Ọ̀rúnmìlà, pé bàbá ńlá òun ni wọ́n. Ṣùgbọ́n gbogbo legacy Ọbàtálá, legacy Ọ̀rúnmìlà, legacy Ògún, Olúwo ní kàn parẹ́. Mọ̀ọ́mọ́dù tólúwo ò mọ ìgbé ayé tó gbé, tó jẹ́ wípé nísìnyí tá a bá ń lo common sense wa, legacy tí Muhammadu fi sílẹ̀, òun náà ló ń ṣẹlẹ̀ káàkiri, tó ń dúnbú èèyàn, tó ń géèyàn lọ́rùn, tó ń ṣe gbogbo ẹ̀ lẹ́ni. Ọmọ Olúwo á dẹ̀ máa gbèjà Muhammadu. Ó wá ní kó pa legacy baba ńlá ti tèun rẹ́. Ó lóun ò deny ancestry òun, pé ọmọ irúnmọlẹ̀ ní ó.
Ṣùgbọ́n gbogbo nǹkan tí àwọn irúnmọlẹ̀ ṣe sílẹ̀, ó ní kó parẹ́. Mọ̀ọ́mọ́dù tí ò bá tán, tí ò mọ̀, kò mọ anything nípa Mọ̀ọ́mọ́dù ju pé ó kàwé, ó kàwé ìtàn Mọ̀ọ́mọ́dù, ó tó, ó dẹ̀ wo fíìmù. Mọ̀ọ́mọ́dù yẹn ni role model. Olúwo kúrò ní ilẹ̀ wa, ó lọ sí ìlú Mọ̀ọ́mọ́dù, ó lọ bá wọn struggle láti lá òkúta. Ṣùgbọ́n tí àwọn èèyàn bá ń pòyì, ó lọ òun náà bá wọn yí òkúta o. Tó bá ń yí òkúta ti Ọbàtálá kiri nílé Ifẹ̀, Olúwo á ní kí wọ́n parẹ́. Ṣé ẹ mọ̀ nǹkan tí mo try láti I'm explaining what is called personality disorder. Nǹkan tó yẹ ẹ̀sìn máa ń create nìyẹn. Ẹ̀sìn máa ń fa ẹ̀sìn àjèjì, ó máa ń fa personality disorder because wọ́n máa train yẹn láti wà inferior. Àwọn tó fún ẹ ní ẹ̀sìn, wọ́n train ẹ láti become inferior to yourself so that you can hate yourself. O ò ní lè fi ara ẹ proud. Ẹni tó bá ti ń ṣe ẹ̀sìn àjèjì tí wọ́n ti indoctrinate, o ò lè rántí orírun ẹ. So tó o bá ti lè fi baba ńlá ẹ proud, then you are not proud of who you are. O ò lè fi baba ńlá tó wá láti pa ẹ, o ò lè fi proud. So that means that you cannot be proud of your own identity, your divine identity. Now ó di you, o ò lè fi yangàn. There was a time ní ìgbà tá a ṣì máa ń lọ sí Clubhouse gan. Do you know that àwọn boy kan dẹ̀ fẹ́ ṣe program lórí Clubhouse pé ìṣẹ̀ṣe is alien? Wọn bóyá orí wọn ò pé wọ́n àwọn nǹkan tó ń jẹ́ alien, wípé ìṣẹ̀ṣe ó wà alien ní ilẹ̀ káàárọ̀ àjíire. Ìṣẹ̀ṣe is alien. Téèyàn bá gbọ́ òyìnbó, téèyàn bá gbọ́ English, tó bá gbọ́ òyìnbó, tó bá mọ ìtumọ̀ ìṣẹ̀ṣe, tó dẹ̀ gbọ́ èdè ẹ̀, tó mọ ìtumọ̀ ìṣẹ̀ṣe, you should know that ìṣẹ̀ṣe mean ìṣẹ̀, nǹkan tó ń ṣe ìṣẹ̀dálẹ̀, wọ́n nǹkan tó fi bẹ̀ẹ̀ tó ń ṣe nílùú yẹn, òun ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe. And you now say that ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa wípé ó alien ní orí ilẹ̀ wọn. So Mọ̀ọ́mọ́dù tó wá wá láti Mẹ́kà, òun tó yẹ pé ìgbà tí mo tó ń gbé ẹ̀sìn, tó ń gbé kíní Mọ̀ọ́mọ́dù wá, nígbà tó ń gbọ́rọ̀ Mọ̀ọ́mọ́dù wá, àwọn bàbá wa gan kò yé wọn. Nítorí pé kò yé wa, wọn ò sọ léde wa, òun náà ṣe translate ẹ̀ séde wa. Wọn, they have to explain it to them, to them, to them kó tó lè accept ẹ̀. And another way tí acceptance fi wá wá ni pé wọ́n á bẹ̀rẹ̀ sí, wọ́n tan àwọn ọmọ wọn jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ọmọ kéékèèké, wọ́n kọ́ wọn, wọ́n wá ń sọ ìtàn yẹn ní èdè wa. Strategy ni. Wọ́n wá ń sọ ìtàn yẹn ní èdè wa láti lè bring wọn wá sínú ẹ̀sìn àjèjì yẹn. And because of that, wọ́n eventually get, wọ́n rí, wọ́n eventually wọ́n rí ṣe. So kí lè wá sọ ni pé àwọn yẹn wá sọ pé alien. Mo wá sọ fún wọn pé báwo ni ìṣẹ̀ṣe ṣe máa jẹ́ alien? Islam ní alien nílẹ̀ wa, ẹ̀sìn ìmọ̀le ní alien. Ayé tó lu jára, òun ló yẹ kí ẹ̀sìn ìmọ̀le popular, torí pé ẹ̀sìn ìmọ̀le ó ń lọ sí gbogbo ìlú káàkiri láti lọ convert. Ó dẹ̀ ń ṣe indoctrination. Ìwọ́sẹ̀ bá ń sọ lẹ́ni pé ẹ̀sìn ìmọ̀le, ẹ̀sìn yín popular, kìíní kan kìíní kan, ẹ̀sìn yín lọ kiri. Kódà ẹ̀sìn yín pa àwọn èèyàn, wọ́n force àwọn èèyàn láti gba ẹ̀sìn yẹn ní nígbà ní ní níbẹ̀rẹ̀ pípa ní. Àwọn èèyàn dẹ̀ rò pé wọ́n láti surrender fún Allah torí pé ẹlòmíì ò fẹ́ kú. Ìyẹn bọ́n ṣe fi tipátipá mú àwọn èèyàn. So tá bá wá wọlé ní ọ̀rọ̀ tí Bíbélì sọ pé tóóró ni ọ̀nà náà, wípé àwọn díẹ̀ ló ń rìn ọ̀nà tó lọ sí ìyè, pé gbòòrò ni ọ̀nà tó lọ sí oko ìparun, kí ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn. Tá bá wá fẹ́ sọ pé ọ̀nà gbòòrò lé ní ẹ̀sìn ìmọ̀le gangan ni, torí ẹ̀sìn ìmọ̀le tẹ bá ti fi ń fọ́ pé ẹ̀yin lẹ lérò jù, ọ̀nà ìparun, ọ̀nà ègbé, òun ni òun lẹ̀sìn yín. Ọ̀nà ìparun, ọ̀nà ègbé, òun ni ẹ̀sìn yín. But wọ́n ti tàn yín, wọ́n ti program yín, ẹ rò ó pé ẹ̀sìn gidi ni. Kì í ṣe ẹ̀sìn. Mo wo fídíò kan tí Akéwùgbà Gold sọ. Akéwùgbà Gold jábọ́, ṣùgbọ́n wọ́n tún wá dákẹ́ padà. Mi ì fẹ́ ṣe show fún wọn. Reason ni pé Akéwùgbà Gold ó ń preach peace.
So and because of that, I don't want to mi fẹ́ analyse video yẹn, because bá analyse video yẹn, tó bá yọ, tó bá dẹ̀ jẹun lórí, mo lè analyse ẹ̀ tó rà orí social media l'Akéwùgbà Gold gbé wálé pé so kí nígbà tẹ́ ti mọ̀ pé kò sí kankan nu kíní, kí lẹ́ ń waste time ara yín fún? But nítorí àti jẹ, torí pé ẹ̀sìn ìmọ̀le ó ti di ọ̀nà àti jẹ nílẹ̀ wa, torí pé ó ti di ọ̀nà àti jẹ. Kò ń ṣe pé wọ́n tẹ́ bá tẹ̀lé nǹkan tí Quran sọ nínú Súrà Bákórà, ẹ rí i pé kò sí Muslim Yorùbá kankan tó lè lọ sí àlùjọ́nà. Allah sọ pé òun máa ń ra èèyàn níyè, ó lóun máa ń fi èbìbò, ó lóun máa fi ń bo ọkàn àwọn èèyàn wọ́n lè máa gba irọ́ gbọ́. Ó lóun lòun máa ń choose ẹni tó máa wọ àlùjọ́nà. Ẹni tóun bá choose, bí mo ṣe wà báyìí, tó wáyé pé Allah yàn mí pé mo fẹ́, kò tiẹ̀ lè yàn mí ná. Kí ló fẹ́ pè mí àti ẹ̀ pọ̀? Allah ò lè choose mi, torí Allah àti ẹ̀ ti lose lórí èmi anyway. So Allah ni mo sọ o. Kí ni mo ń gbìyànjú láti sọ? Tí Allah bá fẹ́ kálá, Allah pé ó fẹ́ sọ mí di mùsùlùmí báyìí, tó bá kú èní kọ̀la, Allah máa padà pè mí pé kí n di mùsùlùmí. Allah wá sọ pé gbogbo àwọn tó bá wá sínú ẹ̀sìn mọ̀lẹ́, bírú àwọn Tani Ọlọ́run, bírú àwọn olówó Èkó, bírú àwọn MS bàbá, ó ní òun lòun máa tún lé gbogbo wọn kúrò nínú ẹ̀sìn ìmọ̀le pátápátá. Àbọ̀rọ̀ àbọ̀yẹ̀ bàbá mi, mo tiẹ̀ ṣe fẹ́ send ẹ̀ sí yín tẹ́lẹ̀ ni. Ẹ káàbọ̀. Allah sọ pé òun máa lé wọn kúrò nínú ẹ̀sìn ìmọ̀le, bó ṣe sọ nìyẹn. So ẹ rí i pé lè ní àwọn mùsùlùmí wa, wọ́n ní nǹkan tóyìnbó ń pè ní delusion, because ìwé tẹ́ ẹ kà, ṣé ẹ wá fẹ́ manipulate Allah ni? Ẹ lè manipulate Allah. Kódà táwọn èèyàn bá ṣaláìsí gan, tẹ́ ń sọ pé àlùjọ́nà fẹ̀rẹ̀dáùsì gan, bíi pé ẹ̀ ń waste time ara yín ni, because Allah nìkan ṣoṣo òun ló mọ ẹni tóun fẹ́ save. Nǹkan tó wà nù Islam nìyẹn. Ìdí tó ń ṣe ń pe Allah ní Rahim Rahman nìyẹn. Rahim àti Rahman, nǹkan tó ń ṣe ń pe Allah nìyẹn. That is pé ẹni tó bá choose, òun choose ẹ pé grace, pé ó dẹ̀ pé àánú Allah ni ẹnìyẹn rí gbà, òun ni Allah ṣe mu tó fi sọ́dẹ̀rú. That is the meaning of Rahman Rahim. Ṣùgbọ́n láti ìgbà tá a ti kéré ni wọ́n ti parọ́ fún wa pé Ramoni o àti Rahimu o, wípé Àjọkẹ́ ni, wípé Àṣàkẹ́ ni. Ni wọ́n ti pa irọ́ fún wa pé Àjọkẹ́ ayé àti Àṣàkẹ́ ọ̀run ni Ramoni àti Rahimi. Ṣùgbọ́n àṣé, oh God, àṣé àwọn alálẹ̀ wa gangan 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 gan, àwọn irúnmọlẹ̀, àwọn ló ní oríkì Àjọkẹ́ ayé àti Àṣàkẹ́ ọ̀run. Olódùmarè ò ń ṣàṣọ̀kẹ́, torí pé kò sí ẹni tó lè ṣa Olódùmarè kẹ́. Àṣàkẹ́ yẹn náà bí àwọn òòṣà tí a kẹ́ nìtúmọ̀ ẹ̀. Ẹ̀rí kí wọ́n ní òòṣà, àwọn tí a ṣà, the choosing, the selected ones. Àṣàkẹ́, the selected one tí a kẹ́. Báwo ni àwọn irúnmọlẹ̀ wa ṣe jẹ́ àṣàkẹ́? Olódùmarè ṣà wọ́n, ó kẹ́ wọn, ó fi Ògún sí àyè, ó fi Ọbàtálá sí position tó dáa, ó fi Ọ̀rúnmìlà sí position tó dáa, tó jẹ́ pé kò sẹ́ni tó lè compete ẹ̀ pẹ̀lú wọn. Ó bó ṣe dá wọn tán, ó fún olúkálukú ní iṣẹ́ titi ẹ̀, èyí tó jẹ́ òjíṣẹ́ iná, èyí tó jẹ́ òjíṣẹ́ afẹ́fẹ́, èyí tó jẹ́ òjíṣẹ́ oòrùn, èyí tó ń sán àrá. Olódùmarè fi wọ́n sí. Àṣàkẹ́ ni wọ́n. Olódùmarè ló ń ṣà wọ́n kẹ́. Àjọkẹ́ ayé, Olódùmarè rán wọn wá sílé ayé pé ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọ́n. Wọ́n wá di ẹni tí gbogbo wa ń pè, tá à ń sìn, tá à ń bọ. Àwọn ni àjọkẹ́ ayé. So Ọlọ́run Olódùmarè kò kì í ṣe àjọkẹ́ ayé. Ọlọ́run Olódùmarè kò kì í ṣe àṣàkẹ́ ọ̀run. Àwọn irúnmọlẹ̀ wa, àwọn ni àjọkẹ́ ayé, àwọn ni àṣàkẹ́ ọ̀run. Ṣùgbọ́n nígbà tí àwọn onímọ̀lé dé ní ìgbà náà lọ́hùn-ún, tí wọ́n gbé Àláù dé, táwọn bàbá wa ò tiẹ̀ mọ ẹni tó ń jẹ́ Àláù, tí wọ́n wá ń pa irọ́, ni wọ́n bẹ̀rẹ̀ sí í hun àwọn oríkì àwọn òrìṣà. Wọ́n á bẹ̀rẹ̀ sí í hun fún Allah. Wọ́n bẹ̀rẹ̀ sí ní hun oríkì àwọn òrìṣà, wọ́n bẹ̀rẹ̀ sí ní hun fún Allah.
So ẹ rí pé ńgbà táwọn máa wá dàgbà tí wọ́n máa bí àwa, irọ́ yẹn ti wà kó tó di pé wọ́n bí wa. Ọ̀pọ̀lọpọ̀ wa àdẹ̀ ronú ká tiẹ̀ wá túmọ̀ èdè wa dáadáa, because èdè tiwa ní kò yẹ kí wọ́n wá, kò yẹ kí wọ́n tún tú fún wa. So gbogbo wọn sọ pé wọ́n wá sọ fún wa pé àwọn bàbá wa o, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń pe àwọn irúnmọlẹ̀ ní Àjọkẹ́ àti Àṣàkẹ́, wọ́n wá ń sọ pé àwọn oníṣẹ̀ṣe yẹn, wọ́n gbé àwọn òòṣà wa, wọ́n gbé ga ju Allah lọ. Meanwhile, Allah gangan ni wọ́n gbé wá láti òkèèrè, tí wọ́n wá gbé sí ipò Olódùmarè, tí wọ́n wá gbé sí orí àwọn òrìṣà, tí wọ́n lè wá sọ pé òun ni Àjọkẹ́, Àṣàkẹ́, gbogbo oríkì àwọn òrìṣà wọ́n wá fún Allah. Ṣùgbọ́n ẹ rí i pé ìṣẹ̀ṣe ò lè balance pẹ̀lú orúkọ yẹn, kò balance. Tẹ́ bá fẹ́ bọ Ògún sìn, tẹ́ bá kífá, tẹ́ dárúkọ Olódùmarè, tẹ́ bá dárúkọ Allah, kò ní ṣiṣẹ́. Ìṣẹ̀ṣe ò balance pẹ̀lú ẹ̀. So àwọn baba ńlá wa, wọn ò gbé Ògún, Ṣàngó, wọn ò gbé wọn ga ju Ọlọ́run lọ, ṣùgbọ́n torí pé Olódùmarè ló rán wọn, òun dẹ̀ ló, òun ló ṣà wọ́n kẹ́. Olódùmarè ló ṣà àwọn irúnmọlẹ̀ wa kẹ́, òun ló sọ wọ́n di Àjọkẹ́ ayé, òun ló sọ wọ́n di Àṣàkẹ́ ọ̀run, torí pé Ifá ní àjò láyé, ọ̀run nílé. Àwọn irúnmọlẹ̀ sọ pé ìwà ọ̀run ni àwọn ti wá, kì í ṣe òfurufú tẹ̀ ń wò yìí o, kì í ṣe òfurufú, torí ibi tí àwọn èèyàn ti wà confuse nìyẹn. Wọ́n á ní ẹ ṣèbọ́n làwọn baba ńlá ń jábọ́ láti òfurufú. No, àwọn baba ńlá wa ò sọ pé àwọn jábọ́ lófurufú. Òfurufú yàtọ̀ sí ọ̀run tí àwọn baba ńlá wa ń sọ. Kì í ṣe òfurufú. Allah ló ń gbé lófurufú. Allah òun ni sky god. Kò ń ṣe òun ni wọ́n nínú ẹ̀sìn ìmọ̀le. Nínú tẹ́ bá lọ kà, wọ́n ní Allah ó ń gbé ní seventh heaven, ìyẹn ní ọ̀dọ̀ àwọn ìmọ̀le. So sometimes kẹ́ máa túmọ̀ èdè òyìnbó sí èdè wa láì ṣe proper verification, ó wrong. Heaven ò túmọ̀ sí ọ̀run lédè wa. Heaven kò túmọ̀ sí ọ̀run, because ẹ bá wo nǹkan tí àwọn bàbá wa ń pè ní ọ̀run, ó yàtọ̀ sí bí àwọn òyìnbó ṣe tú heaven. Ẹ rí pé heaven ń sìn God ló wà níbẹ̀ àti àwọn angel, gbogbo àwọn tó dẹ̀ jẹ́ òṣìṣẹ́ God. Ẹ rí pé orúkọ Greek ni wọ́n ń jẹ́, Michael, Uriel, nǹkan kan báyìí. Gbogbo wọn yẹn, àwọn ló wà níbẹ̀. Àwọn Greek, Roman, àwọn ló ní heaven. Àwọn àna, àwọn onímọ̀le, àwọn àràbó, àwọn ló ní àlùjọ́nà, because ẹ bá gbogbo orúkọ tẹ́ máa gbọ́ ní àlùjọ́nà, they are all orúkọ onímọ̀le. Mo rántí ìgbà Yorùbá Nation, ṣé Akib àbí Rọ̀kìb, Rọ̀kìbù àti Àtìdù, àáfàá Akeem sọ pé Rọ̀kìbù àti Àtìbù wọ́n ń kọ iṣẹ́ gbogbo wa sílẹ̀. Ẹ jọ̀ọ́, ṣó make sense? Àwọn àràbó ló tún ń kọ iṣẹ́ wa sílẹ̀. Rọ̀kìbù àti Àtìdù, àwọn ló ń kọ iṣẹ́ àwọn àràbó sílẹ̀. Nínú tradition tiwa, àmọ́ ẹni tó ń jẹ́ Akeem, Rọ̀kìbù, àmọ́ ẹni tó ń jẹ́ Àtìdù. Àwọn bàbá wa dẹ̀ ló sọ ìtàn pé ibìkan wà tó ń jẹ́ ọ̀run. Àwọn ló sọ bẹ́ẹ̀, àwọn ló pe ara wọn ní àwa ní irínwó ọ̀run tí a mọ ilẹ̀. Irínwó ọ̀run, irúnmọlẹ̀ kan, ọ̀run kan ní Ògún ọ̀run ni, Ṣàngó ọ̀run ni, Ọ̀rúnmìlà ọ̀run ni, Ọ̀ṣọ́ọ̀ṣì ọ̀run ni, Ọbalúayé ọ̀run ni. So irínwó ọ̀run tó mọ ilẹ̀, òun ni wọ́n ń pè ní irúnmọlẹ̀. Irínwó ọ̀run tó mọ ilẹ̀, òun ni wọ́n ń pè ní irúnmọlẹ̀, tí Odùduwà wá jẹ́ ọ̀kànléríwó. Odùduwà òun wá ní di, òun ni wọ́n wá fi sí position the 401. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn pé àlùjọ́nà, tẹ́ bá wo concept àlùjọ́nà bẹ́ẹ̀ yẹn àti concept heaven, ẹ rí pé kò jọ nǹkan tí àwọn bàbá wa ń pè ní ọ̀run. So Christian tó bá sọ pé òun fẹ́ lọ sọ́run, ọ̀dọ̀ ọ̀rúnmọlẹ̀ ló ń sọ pé òun fẹ́ lọ. Mo máa ń sọ fún yín, para tẹ́ bá mọ̀ pé ẹ lè máa pè é, ẹ má máa pè é, ẹ kú máa pe paradíṣe, ẹ ní paradíṣe lẹ́ ń lọ o. Ẹ mọ̀ pé paradíṣe yẹn, àwọn Júù ló níbẹ̀, paradíṣe lẹ́ fẹ́ lọ. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé ẹ fẹ́ lọ sọ́run kan, ẹ fẹ́ ṣe kíní kan, Ẹ̀ ń clamor pé fẹ́ lọ sọ́dọ̀ àwọn Ògún nìyẹn o, ọ̀dọ̀ àwọn Ṣàngó ni. Tẹ bá dẹ̀ wá ń ṣọ́, tẹ bá ti sọ pé ẹ̀yin ọ̀run ẹ sọ̀kalẹ̀, àwọn ọ̀rúnmọlẹ̀ lẹ́ ń pè. Kò sí Michael kankan tó fẹ́ dá yín lóhùn, because Michael ò gbọ́ èdè yẹn rí. Michael kò mọ nǹkan tó ń jẹ́ ọ̀run. Jésù lọ́ba ọ̀run, illusion ni. Jésù ò mọ nǹkan tó ń jẹ́ ọ̀run. Tí Jésù bá wà láyé lẹ́ni, tẹ́ bá sọ pé Olódùmarè lẹ́gbẹ̀ẹ́, á sọ pé kí lẹ́ ń sọ. Bàbá mi, ẹ káàbọ̀. Ẹ bàbá Awólọ́wọ̀ àti ọ̀nkúrújà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Tẹ́ bá sọ pé Olódùmarè lọ́dọ̀ Jésù lẹ́ni, Jésù ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, torí Jésù ò sọ èdè wa ńgbà tó wà láyé, kò mọ̀. Àwọn tẹ́ wá ń yọ kúrò nínú history Olódùmarè lẹ́ni, àwọn ló dárúkọ yẹn, àwọn ló kí oríkì. Mọ́mọ́dù kò mọ nǹkan tó ń jẹ́ Olódùmarè. Tẹ́ bá dọ̀dọ̀ ẹ̀, tẹ́ bá ní Olódùmarè, á máa wò yín gbà tó wà láyé, kò á ní kílẹ̀ ń sọ, kò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kódà illusion àwọn Christian, ẹ jẹ́ ká mi ti ẹ jẹ́ ká ṣe ẹ jẹ́ ká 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 àbọ̀rọ̀ àbọ̀yẹ ancestor, ẹ jẹ́ ká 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 máa tẹ̀síwájú. So Mọ̀ọ́mọ́dù ò mọ nǹkan tó ń jẹ́ Olódùmarè, Jésù ò mọ nǹkan tó ń jẹ́ Olódùmarè. So ẹ rí i pé nínú Ifá, cabinet Olódùmarè ó ti pé. Olódùmarè, wọ́n sọ pé àwọn irúnmọlẹ̀ míì ti lọ ibòmíì ó tán lọ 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 bẹ́ẹ̀. Jésù nínú Báíbù kò sọ̀rọ̀ nípa Olódùmarè. Ọ̀rọ̀ Hell, El Shaddai ni Jésù ń sọ, kò tiẹ̀ tún ṣe Yahweh gan, El Shaddai, torí Yahweh àti El Shaddai wọ́n ń ṣe kan náà. El Shaddai ni Jésù ń sọ. El Shaddai kẹrẹ, tá a bá lọ ka ìtàn El Shaddai, El Shaddai náà yàtọ̀ sáwọn Ọ̀rúnmìlà. Wọ́n lẹ́ Shaddai rọ̀ sókè mọ́ Sinai, ó kọ́kọ́ ń gbé lórí mọ́ Sinai títí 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 tí artifact El Shaddai wọ̀. Èèyàn dúdú ni El Shaddai o. Àbọ̀rọ̀ àbọ̀yọ̀ Ìfàdàyọ̀ Àlàbí, ẹ káàbọ̀. Èèyàn dúdú ni El Shaddai o. Fìlà bíi fìlà kan tó máa ń ga tí àwọn akọ́dà abọ́ máa ń dé yẹn, òun náà máa ń gbé sórí ẹ̀. Èèyàn dúdú ni El Shaddai. So Jésù ò sọ anything nípa Olódùmarè, kò sọ nípa anything nípa Olódùmarè. El Shaddai òun ló ní 12 star. Ẹ jẹ́ ìyẹn, ẹ jẹ́ ká lọ sí business, ká kọ́kọ́ fún àáfàá ilé sí, ká tó wá sọ̀rọ̀ àwọn ọ̀bọ Ìlọrin tí wọ́n ní wọ́n fẹ́ gbé Tani Olohun, torí àáfàá irọ́ tó pa nínú fídíò yìí, òun ni mo ṣe fẹ́ sọ̀rọ̀.
Wàhálà àná bọ́ tàwọn bú ànábì. Ẹ̀yin wá bọ́ tàbí ṣe fèsì wọn. Problem méjì láti rẹ̀ yìí. Number one, wọ́n lọ sponsor àwọn ọmọ kẹkẹ lọ kéwù.
Ṣe rí kórè àáfàá yìí ò pé? Ó ní pé ó ti sọ̀rọ̀ dáadáa, ó ti sọ̀rọ̀ tó dáa, tó make sense, yí pé àwọn mùsùlùmí o, àwọn ló ti bẹ̀rẹ̀ sí ní bú ìṣẹ̀ṣe tipẹ́tipẹ́, yí pé àtìgbà lẹ̀ ti ń bú oníṣẹ̀ṣe, kò sí àwọn oníṣẹ̀ṣe ò kì í dáhùn. Ó ní bí àwọn oníṣẹ̀ṣe ṣe wá lọ sponsor àwọn ọmọ tó lọ kéwù nìyẹn. Bàbá Tani Olohun Muslim ní ṣé táwa ni ms bàbá ọmọ mùsùlùmí ni, ọmọ mùsùlùmí ni Àkànbí Ọlọ́ba, ọmọ mùsùlùmí ni Olówó Èkó, gbogbo wọn ló kéwú. So àwọn oníṣẹ̀ṣe wo ló wá sponsor wọn kán lọ kéwú? Ó ní ṣùgbọ́n kèfèrí ni wọ́n. Ṣé ẹ rí àwọn èèyàn dúdú, orí wọn ò pé. Ẹ má bínú nǹkan tí mò ń sọ yìí. Nǹkan mẹ́rin ṣe rí èdè káfírí, ọ̀dọ̀ àwọn Jew ni àwọn Muslim, àwọn Arab ti borrow ẹ̀. Ṣe rí nǹkan tó ń pè ní ajá, dog? Tẹ bá ka Bible, tẹ bá gbọ́ tí Bible bá sọ pé "I am in the assemblies of dog", àwọn dog, àwọn tí ò bá jẹ́ Jew, òun náà máa ń pè ní ajá. Ẹ rí i pé nínú Bible, Jésù sọ fún obìnrin kan tó lọ bá wípé oúnjẹ tó tọ́ sí àwọn ọmọ, that is pé nǹkan tó jẹ́ fún òun, what belongs to the Jews cannot be given to the Gentiles. Àwọn tó ń pè ní Gentile, àwọn náà ní dog, àwọn náà máa ń pè ní ajá nínú Bible. Èmi gan ò mọ̀ túmọ̀ ẹ̀ tẹ́lẹ̀, Jewish rabbi kan ló túmọ̀ ẹ̀ fún mi. Ìjọ ẹ̀ ni mo dẹ̀ sọ pé mi ò ṣe Christian mọ́, torí mi ò lè jẹ́ ajá. Gbangba tí àṣàjá ni religion pè mí, mo dẹ̀ ń tanra mi jẹ pé mo jẹ́ ọmọ.
Àṣà ajá ni religion pè mí. Gbogbo ẹni tí ò bá ti jẹ́ Jew, ajá ni wọ́n. Ajá, gentile, infidel àti káfírí, ìtumọ̀ kan ní mẹ́rẹ̀ẹ̀rin. Àwọn àràbó lọ́dọ̀ àwọn Jew, kìkì ẹni tí ò jẹ́ ajá, àwọn ni ìran tó bá ti wá láti ìran Ibrahamu, Isaki àti Jacobu. Àwọn ọmọ Isu, ajá ni wọ́n. Àwọn ọmọ Ishmael, ajá ni wọ́n. Gentile ni wọ́n, infidel ni wọ́n. Gbogbo àwọn èèyàn tó wà nílé ayé ìpátá, they are all Gentile. But Rabbi Tovia sọ pé ó ní ọ̀rọ̀ yẹn gangan gangan gan, ó ní kì í ṣe àwọn làwọn initiate ẹ̀. Ìyẹn lèmi ò wá mọ̀. Ó ní àwọn Kátólíìkì ló mú racism yẹn wá. Ṣé àwọn Kátólíìkì ló kọ́kọ́ spread the religion, tó dẹ̀ yẹ pé ìtàn àwọn Jew ni wọ́n sọ. Ó ní so, ó ní that origin of that word, ìyẹn orísun ọ̀rọ̀ yẹn, ìyẹn táwọn eléyìí ọ̀dẹ̀ òpònú yìí, òun gan kèfèrí lòun náà o, because kò sí níran Abraham o, kò bá wọn tán o, tó wá sọ pé àwọn olówó Èkó wọn lọ kéwù ni pé, ṣùgbọ́n kèfèrí ni wọ́n. Wọn ò believe pé èèyàn lè revert, pé èèyàn lè revert. Ìgbà tí àwọn bàbá yín tí wọ́n rò pé àwọn ń convert àwọn bàbá wa ní 200 years ago, táwọn bàbá wa fi ìṣẹ̀ṣe lẹ̀ tí wọ́n ń wá sínú ẹ̀sìn àjèjì, tó wá sínú ẹ̀sìn àjèjì. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ mọ̀ pé ọjọ́ kan wà tí àwọn ọmọ wọn náà máa tún jí padà, tó wá tún padà sí orírun wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Nígbà yẹn rò pé yìí ń win, but now ẹ ti ń lose báyìí. Allah ti ń lose báyìí, Allah ti ń lose. Reason ni pé wọ́n ní ìran mẹ́ta kì í tòṣì, ìran mẹ́ta Ọ̀rúnmìlà ò kì í tòṣì. Ó ti ṣẹlẹ̀ nínú nígbà ìwáṣẹ̀, wọ́n tàn àwọn bàbá wa náà jẹ́rí, ṣùgbọ́n àwọn generation míì máa ń padà dé, tó máa ń padà save àwọn ogun. Káyọ̀dé mi rí wọn tó máa ń padà dé, tó máa wá save generation yẹn. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé idiot àáfà jàkújàkú yìí, torí ẹ̀ ò pé tí ò mọ̀ kankan, tí ò mọ̀ pé òun gan pé kèfèrí lòun náà, pé àràbò ò kàún sí ẹ kàn ẹ sọ nǹkan tí òun ṣe nǹkan yín. Ìbá tiẹ̀ wá jẹ́ Sẹ̀nìgàlẹ̀ ti wá, ìran bàbá ńlá yóò ń ṣe mùsùlùmí, kò dẹ̀ pé yín lè ní nínú ìtàn Mali ó wà lára. Ṣèbí à ń sọ ọ̀rọ̀ Ọ̀yọ́ Empire, ìtàn Ọ̀yọ́ Empire ò sí ní Guinness Book of Record. Mo sọ́ọ̀rì láti sọ, mo sọ lánàá pé ògo Ọ̀yọ́ òun ló jẹ́ káwọn Mali wá, ṣùgbọ́n ní Guinness Book of Record, ìtàn Mansa Musa wà ńbẹ̀, kò sí ìtàn ọba Ọ̀yọ́ kankan ńbẹ̀. Mansa Musa tó jẹ́ ọba Mali was considered the richest king in the world in his time. Ìdòwú Káyọ̀dé Àbọ̀rọ̀ Àbọ̀yè was considered the richest king in his time in the world, ní gbogbo àgbáyé. Báwo láyé wọn ṣe dà ní Mali lẹ́ni? Because covenant Muhammed ò sí ní life wọn, is not attached to them. Ẹ májẹ̀mú yẹn ò kàn wá, wọ́n kàn tàn wá ni, wọ́n gbé wa wọnú ẹ̀ ni, kò kànyàn dúdú. So ẹ jẹ́ kí n sáré pé ọ̀rọ̀ àfáà yìí o.
Àwọn ọmọ yẹn wá ké ń dà sí kékeré ní ẹ kà bọ́ta ní sí wọ́n bá bá ní sí wọn àti bọ́ta wọ́n yẹn lọ bọ́ ẹ̀wọ̀n dáná ní sí. Wọ́n sì ń gbé yín lẹ́nu lẹ́yìn ọmọ pé ẹ̀yẹ ìkéwù.
Ẹ̀gbọ́n kan tó sọ, ó ní wọ́n kéwú, ó ní ṣùgbọ́n ó kèfèrí ni wọ́n. Ó ní sọ wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ nínú àdìsí kan tànà bí ṣe. Mò ń sọ fún ẹ sí pé wọn ò kì í ṣe kèfèrí, kèfèrí ni gbogbo wọn àtiwọ́ tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n ọmọ onímọ̀lé ni wọ́n tí wọ́n kéwú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin lórí yín ò pé, tẹ́ ẹ fẹ́ jára yín kúrò nínú ìdè, torí pé ayé ti expose, gbogbo information ti wà tẹ́ lè fi get, tẹ́ lè fi bọ́ nínú ìdè ọpọlọ tẹ́ wà yìí tí àwọn ẹgbẹ́ yín ronú. Mo wo CNN, wọ́n tún ti fẹ́ fi ṣe, tí wọ́n ti fẹ́ ṣe plane tó ń fò, tó yẹ pé ṣìgìdì ló máa wà. Ṣùgbọ́n ẹ̀yin torí nǹkan kéékèèké, peanut, Ẹ torí nǹkan díẹ̀ díẹ̀ tẹ́ ẹ rí, ẹ ti yọ̀lẹ́, ẹ lazy. Laziness yín òun ló yẹ kí Fúlàní gboko pàtẹ́ ẹ lọ́sọ́kọ mọ́, tó yẹ pé owó quick money ní gbogbo yín ń wá. Torí gbogbo eléyìí tó ń sọ ń sìn báyìí, torí nǹkan tó fẹ́ jẹ ló ṣe ń sọ yánmayànmá. Òun wá sọ pé àwọn MS bàbá, àwọn olówó Èkó, àwọn Ta ni Ọlọ́run, àwọn oníṣẹ̀ṣe ló lọ sponsor wọn kí wọ́n lọ kọ́ kéwú, ṣùgbọ́n kèfèrí ni wọ́n. Ṣùgbọ́n gbogbo wọn yìí, ọmọ mùsùlùmí ni wọ́n. Gbogbo alárítẹ̀gbọ́n Ta ni Ọlọ́run gan wá ya wèrè ní mùmúnú àbí mùmú ní kí ló lóun jẹ́ ńgbà yẹn, mẹ̀mú, kí ni mo tiẹ̀ pé orúkọ ẹ̀, múmú ni àbí kí ló lóun jẹ́ báyìí, ẹ̀gbọ́n Ta ni Ọlọ́run kan tó wá ń jà fún Allah, tó ń gbèjà Allah gan gbà yẹn. Ẹ̀gbọ́n Ta ni Ọlọ́run tó ń bí Ta ni Ọlọ́run lé gan, àáfàá ni tẹ́lẹ̀. Ta ni Ọlọ́run gan, àáfàá ni. So tẹ̀sẹ̀ máa sọ pé bóyá àwọn kan ló lọ sponsor wọn. Ta ló sponsor wọn? Ta ló sponsor? Nígbà tó yẹ pé wọ́n máa ń sponsor ẹ̀yin ni, òun lẹ ṣe máa ń rò pé bóyá wọ́n sponsor èèyàn. Àwọn kan ló máa ń fún yín lówó. Ẹ jẹ́ kí n já yín sí. Ẹnìyẹn sọ fún mi, ó dìídì sọ fún mi ni. Ó lóun ṣe program lórí TikTok, òun wá debunk pastor. Ó ní bọ́dẹ̀ ṣe invite oníkòròdú nìyẹn, àwọn àáfà. Ó náà fẹ́ fún un ní ₦5 million, wọ́n máa fún un nílé, wọ́n dẹ̀ máa fún un ní mọ́tò. Ipe nǹkan assignment tó fẹ́ fóun ni pé òun dẹ̀ sì believe nínú Christianity yẹn, kóun máa ba Christianity jẹ́, kóun máa kàn sọ̀rọ̀, kóun máa ṣe program, kóun máa sọ̀rọ̀ against àwọn Christian. Christian sì lòun o, ó dẹ̀ sì gbàgbọ́ nínú Jésù ẹ̀. So wọ́n wá ní pé ṣùgbọ́n pásítọ̀ tó ló lọ ṣètò lórí pásítọ̀ yẹn pé pásítọ̀ yẹn treat òun bad. So ó náà wá invite òun, wọ́n wá pe nọ́mbà ẹ̀ ní Kòròdú. Ó náà ṣe meeting pẹ̀lú òun. Ó lóun wá tọ̀ wọ́n jẹ pé òun á ṣe, torí ẹ̀rù ń bà òun. Ó níbi tóun wọ̀ yẹn, ó ní àwọn mafia ni. Ó ní wọ́n jọ, ó lẹ́rù wọn bà, ojú wọn lọ báyìí. Ṣe mọ̀ káwọn ẹ̀mọ̀ bójú àwọn ará Mali yẹn. Ó lóun àwọn ṣe iṣẹ́ àárín àwọn Boko Haram lòun wà báyìí, òun ti bàjẹ́ o. Ó ní so wọ́n sọ pé ṣé òun máa ṣe? Ó lóun máa ṣe. Kò gbọ́, kò gba kọ́bọ̀ lọ́wọ́ wọn o. Ẹni orí lọ. Ó ní bóun ṣe charge escape báyìí, òun sá lọ ni o. Òun gba sísì 5 million ló náná tó máa kọ́kọ́ sọ sí account òun. Wọ́n dẹ̀ máa fún lé, wọ́n máa fún mọ́tò. Ó dẹ̀ máa continue láti máa ṣe. Ó ní bọ̀ conscience òun, òun ò lè ṣe torí ẹrú Jésù ni. Ó lóun òun torí owó, òun gbà kóun kúkú lọ sí, kóun wà láyé, kóun jìyà, kóun kú, ju pé kóun má lọ sí heaven. Èmi tẹ̀ wá sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ heaven. Mo ní but nǹkan tó ní kò ṣe, èmi ò lọ́wọ́ sí. Má ṣe, it's not good. Má ṣe rárá rárá rárá. So nítorí nǹkan tẹ̀yìn máa ń ṣe, òun lẹ ṣe máa ń rò pé bóyá wọ́n sponsor wa. Ẹ believe pé inú ẹ̀sìn àjèjì náà bí wa sí. Then àti use pé ẹ̀yin bí ẹ ṣe ń wàásù, training tẹ ní gbogbo wa ní láti máa wàásù. Àwọn oníṣẹ̀ṣe ni kì í wàásù. So ìgbà tá a padà wálé, àṣà tá a mú nínú ẹ̀sìn yẹn la fi ń ṣe wàásù. Òun la torí jáde táwa náà ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sókè. Oníṣẹ̀ṣe ní orí irú èmi sí. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ráwọn oníṣẹ̀ṣe kan tó pè mí gbà yẹn pé ṣé mo fẹ́ dá ogun sílẹ̀. Mo láti fún àwọn bàbá yẹn pé ẹ má wo show mi mọ́. Àwọn àgbà oníṣẹ̀ṣe yẹn nígbà yẹn, ní some many years ago, mo ní kó má wo program mi mọ́. Ṣé àwọn pé Christianity mo ti wá, àwa dẹ̀ máa ń preach ni. Ẹ fi mílẹ̀ tí bá debunk Bible, kò kàn yín o. Ẹ̀yin ò ka Bíbélì rí o. Tí bá debunk Bíbélì, kò kàn yín. Ẹ fi mí lẹ̀ bí mo ṣe ń ṣe show tèmi. Ẹ dẹ̀ lè wá máa control mi nǹkan, ẹ lè máa control mi nǹkan tí mo máa sọ. Tẹ́ ẹ bá ti kú pẹ̀lú nǹkan mi. Mo rí àwọn àgbà oníṣẹ̀ṣe later náà ẹ̀ṣẹ̀ wọ́n block mi. Fact lẹ́gbọ́n yìí, torí nǹkan táwa bẹ̀rẹ̀ ńgbà yẹn àtòṣàtọ́lá, àwa mẹ́ta yẹn náà la kọ́ bẹ̀rẹ̀, èmi, Òṣàtọ́lá àti Òṣàdétúnjí. Ó strange sí gbogbo wọn. Wọn ò tí ì ráwọn èèyàn tó ń ṣe, ó yà wọ́n lẹ́nu pé ah, ó strange. Àwọn míì unfriend mi. Later later, wọ́n tún wá atúndọ̀ rẹ padà. Mi ò send message because èmi ti róòótọ́. Mo dẹ̀ láti liberate àwọn èèyàn mi tó wà nú ẹrú ọpọlọ. Mo dẹ̀ fi yé wọn pé message tí mo wá pass, àwọn ìjọba tó wà nú ìdè ni, kì.
Í ṣe ẹ̀yin. So ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ òpònú.
Wọ́n lè fi fèsì wa ẹ jáde sí ọ. Wọ́n lọ kẹ́ dálẹ̀ nìyẹn. Problem ẹlẹ́ẹ̀kejì tẹ́ ẹ dálẹ̀ tí ò tí ì sẹ́ni tí ó rẹ̀ bí sí. Jẹ́jẹ́ làwọn oníṣẹ̀ṣe ṣẹ̀ṣẹ̀ ṣe wọn. Wọ́n sì sọ́sà wọn. Wọn ò gbọ́dọ̀ wá, àwọn náà kọlù wọn. Làwọn náà bá lọ bájọba. Wọ́n ní Mùsùlùmí, wọ́n gbọ́dọ̀ léyà. Kírísítẹ́nì ìgbọ́dọ̀ Christmas. Ẹ̀fọ́ àná lọ́jọ́ ṣẹ̀ṣẹ̀. Ìjọba bá fọwọ́.
Ṣe rí pé idiot ni bọ̀bọ̀ yìí? Ṣe rí pé idiot gidi ni ẹ? Abẹ́ rí pé bọ̀bọ̀ yìí, orí ẹ̀ burú gan, orí ẹ̀ burú, òórùn sa. Ó ní àwọn làwọn fà á pé ìṣẹ̀ṣe náà lọ gba ọdún ìṣẹ̀ṣe dé nìkan. A máa gba ọdún ẹ̀là, a máa bẹ̀rẹ̀ sí campaign ẹ̀ ń sìn. Tí ì bá ṣe pé èṣù dé lọ bọ́ sí 24, ó yẹ ká tún gba public holiday, but á ti pọ̀ jù. Wọn ò lè, kò sí ìlú tó máa fún wa ní holiday bíi ọjọ́ 3. Ẹmu gbó ni, torí pé a gba ọdún ìṣẹ̀ṣe day, a gba public holiday ìṣẹ̀ṣe day ní South West o. Kò tún kí wọ́n gbé kárí gbogbo Nàìjíríà o. Lọ́dọ̀ wa náà ti fún wa o. Òun ni òpònú ayíràdà yìí, ó wá ń sọ pé àwọn làwọn ti àwa tá a fi lọ gba ìṣẹ̀ṣe day public holiday tí ìjọba fi recognize ìṣẹ̀ṣe. Tí ì bá ń ṣe pé àwọn ìjọba, àwọn ọmọ governor àti àwọn kìíní ipe orí wọn ò pé, nítorí wọ́n ti wà ní ẹ̀sìn àjèjì, wọn ò rántí pé orírun àwọn, pé nínú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde. Wọn ò rántí pé nínú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde, pé DNA òrìṣà ló ràn lára àwọn, páwọn ò jọ Jésù, bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ jọ Mọ́mọ́dù. Òyìnbó ni Jésù àtànábì, family kan ni wọ́n, ọmọ Iraq ni wọ́n, Iraq ni wọ́n ti wá, Iraq lórírun wọn. Báwa ṣe ń sọ pé Ifẹ̀ ni wọ́n ti bí wa, kẹ́dẹ́fẹ́ kábẹ́fẹ́ béèrè wo, àti ilé Ifẹ̀ ni wọ́n ti bí wa, kádẹ́fẹ́ béèrè wo. Gbogbo wa ṣe ń sọ pé Ifẹ̀ la ti kúrò, Iraq lórírun. Iraq náà ti bí Ibrahim, Iraq náà ti bí, ọmọ Iraq ni. Kasdin tán ti bí, Iraq ló wà. Iraq ni Garden of Eden wà, Iraq ni gbogbo ẹ̀ wà, Iraq ni Noah ti. So àwọn ọ̀pọ̀ àwọn kan ọ̀dẹ̀dó wọn á ní ọmọ Noah bí òun náà ń pè lọ́mọlúàbí. Ṣe rí, this is just nǹkan tó ń pè ní personality disorder nìyẹn. Ọmọ tí olú ìwà bí ẹ ló ti di ọmọ tí Noah bí. Noah, Noahak, Noahak ni àwọn òyìnbó corrupt sí Noah tí wọn ò mọ̀ pé dáadáa. Bọ́n ṣe pé bọ́n ṣe sọ àgbádágìrì, bọ́n ṣe sọ ní Bàdágìrì, bẹ́ẹ̀ náà ṣe pé Noahak ní Noah. Noahak, Noahak, kí náà ń pè ní ark? Ṣebí ọkọ̀ náà ń pè ní ark, ẹni tó kankàn. Òun lè wá sọ pé òun ni olú ìwà, tí wọ́n dẹ̀ ń pe òrìṣà ńlá ní olú ìwà ayé. Àgbà òrìṣà ní Ọbàtálá, òun ni olú ìwáyé, òun ni àkọ́bí Olódùmarè nínú Ifá. Ifá Olódùmarè ń bímọ o, bọ̀ òun ni Olódùmarè kọ́kọ́ dá sóun làkọ́bí, torí àwọn orúnmọlẹ̀ ọmọ Olódùmarè ni wọ́n. Ọbàtálá òun ni àkọ́bí, òun ni olú gbogbo wọn. Òun ni olú ìwà, òun ni àbá gbogbo òrìṣà, àbá òrìṣà. Ẹ mọ oríjìn ibi tó orúkọ ti wá. Wọ́n wá sọ pé Noah ni wọ́n corrupt. So kí ló dé tí gbogbo ayé ò ṣe máa pa? Ṣèbí inú Bible ṣèbọn ní Noah ni baba ńlá gbogbo generation yìí, tí sáyẹ̀nsì ti proof ẹ̀ pé rọ́nà ń pa, tí DNA wa ò jọra, tí DNA ti sọ pé ẹnì kankan ló bí gbogbo wa, olúkálukú ló níbi tó ti wá. Kí ló dé táwọn òyìnbó ṣe máa pera wọn lọ́mọ tí ó mọ ọmọlúàbí? Gbogbo àwọn kinní yẹn mental problem ni, torí pé ẹ fẹ́ adapt ara yín sínú sísítẹ́ẹ̀mù ẹ̀sìn àjèjì tẹ́ gbà. Mo máa ń sọ lẹ́yìn tó wáyé pé ẹ̀sìn àwọn India là ń ṣe, wọn ò ní sọ pé Odùduwà wá láti Mẹ́kà mọ́. India nàbá lódùduwà ti wá. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi, ẹ káàbọ̀, Oṣòdì, ẹ káàbọ̀. India nàbá sọ pé Odùduwà ti wá lẹ́ni, wọn ò ní link Odùduwà mọ́ Mẹ́kà o. Mẹ́kà kẹ̀, Bàbá ńlá India. Olúwo ń ṣe ọmọ India nìbàjẹ́. John Adekunbi, I don't give a damn. Sórí ìtàn tó bá fẹ́ sọ, kó wá sọ bí ìtàn Ifá làwa ń sọ. Ifá ni foundation wa. Ọbàtálá ni àwa mọ̀ gẹ́gẹ́ bí àkọ́bí Olódùmarè nínú Ifá. So go and question Àràbà Ifẹ̀. That ìtàn àgbélẹ̀rọ, we don't say it here. Ìtàn tẹ́ bá sọ tí ò bá wà establish nínú Ifá, we don't accept it here. Ifá ni foundation ilẹ̀ káàárọ̀ àjíire. Àwọn baba ńlá wa tí wọ́n ti gbé lẹ́rú, tí wọ́n lọ sí, tó ti lọ sí, tó ti kúrò láti 14th century, tó lọ Brazil, nǹkan tí wọ́n sọ lọ́hùn ni pé Ọbàtálá ni àgbà òrìṣà. So I don't care, don't come to me and tell me rubbish here. Ifá làwa ń quote. Nǹkan tí Ifá sọ làwa ń sọ, kì í ṣe ìwé ìtàn àbí àgbélẹ̀rọ, no. Ìtàn tó bá fẹ́ establish, tó o bá ti lè fi Ifá establish here, get out of here. Ifá làwa fi establish history. Ọbàtálá ni àgbà òrìṣà nínú Ifá, 'cause that is the òun ni Ifá recognize gẹ́gẹ́ bí àgbà òrìṣà. Nígbà tí ìtàn ìṣẹ̀dálẹ̀, Ọbàtálá ni ló wà ń bẹ̀ nínú ìtàn Ifá. Òun ló lead àwọn òrìṣà tó mú àdá, idà bọ̀, idà yẹn wọ́n ní kò sharp bí idà Ògún, kó Ògún tó wá lo idà titi ẹ̀ láti fi lànà fún wọn. So ìtàn Ifá làwa ń sọ, kì í ṣètàn àgbélẹ̀rọ, torí kò sẹ́ni tó wà ń bẹ̀. Ifá dẹ̀ ni òun ni background ìtàn wa, in foundation wa. Ẹni babaláwo tó bá wà ń bí, àwọn bàbá wa kan ti lọ sóko ẹrú láti 14th century. Ìtàn tí fọ́n Ifá tí wọ́n ń kì yẹn náà, tí bá pé babaláwo tó wà ní Benin Republic, ṣé ẹ mọ ọdún táwọn ti wà lọ́hùn? Ìtàn Ifá tán tó máa sọ ni pé Ọbàtálá làgbà òrìṣà. So why are you now telling us no? Àwọn tó ti lọ Benin, tó wà ní gbogbo Benin Republic, tó wà ní present Togo now, Ifẹ̀ Atápẹ̀mẹ́ ní lọ́hùn lọ́hùn, tí babaláwo bá máa sọ̀rọ̀, Ọbàtálá náà máa sọ. So what history are you now telling us? That is, ṣé àwọn yẹn náà wọ́n ń sùn lọ́hùn? Yes, Ọbàtálá ni arúgbó ọjọ́. Nǹkan tí Ifá recognize làwa, nǹkan tí Ifá bá ti sọ làwa ń sọ ń bí. I don't care, you can have your own belief, but that is what Ifá say. Ifá làwa dẹ̀ ń tẹ̀lé. Ẹ jẹ́ ká pẹ̀rẹ̀ ká gbọ́rọ̀ òpònú àfa olórí.
Ogun wá sí bá sí tó yọkù ní ìta àti rí parẹ́ lọ. Tí gbogbo ẹ̀ tí ń sòsà tẹ́lẹ̀ ò ní yọjú mọ́. Ẹ̀dá wàhálà lẹ́yìn sí wọ́n yọjú síta.
Ẹ̀gbọ́n, nǹkan tí ó lè sọ, ọmọ Málì ni o, olórí burúkú ọmọ Málì, ọmọ Málì. Ó ní nǹkan tí àwọn ti ń parẹ́ lọ, tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ olóòṣà ò ní àyà láti yọjú. Àwọn olóòṣà kan ń wò yín ni. Ìgbà tí mo do oníṣẹ̀ṣe ni mo ṣẹ̀ mọ̀ pé àwọn olóòṣà máa ń wò yín bẹ́ẹ̀, nítorí yín ò pé àwa gan tó a jẹ́ ọmọ orúmọlẹ̀ tí a ti wọ́n máa ń wò wá bí aṣáko ni. Bí 8 years ago or 10 years ago, mo wà ní group oníṣẹ̀ṣe. Ìgbà yẹn mo ṣẹ̀ ń revert. Àǹtí yìí, wọ́n dá group kan lẹ̀, Yorùbá Israel. Mo wà ní group yẹn. So bàbá yìí, ọba Ẹ̀dú Fáníyì, wọ́n wà ní group mi sí. Babaláwo, wọ́n máa ń kí fá ní group mi. Wọ́n wá ń gbà tí wọ́n wá sọ, wọ́n wá sọ pé à àwọn ẹlẹ́sìn àjèjì pé kọ́ máa take it easy pẹ̀lú wọn, torí mo ń argue, mo tún sọ ọ́nù group yẹn pé mo fẹ́ mọ̀ nípa ìṣẹ̀ṣe, ṣùgbọ́n mi ò lè deny Jésù. Anything tí yóò bá ti lè dìfà mí kí n máa dárúkọ Jésù kan jẹ́ yọ mí kúrò nínú group yẹn. Máyẹn wá ń sọ pé à ó láwọn tó bá ti pẹ́ ní ẹ̀sìn ṣé ẹlẹ́sìn àjèjì tán pè mí báyìí, orí mi gbóná ni, torí àwa máa ń wo àwọn oníṣẹ̀ṣe bí ẹni ègbé, bí ẹni ẹ̀kọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn tó di ìṣẹ̀ṣe mú pọ́nbélé náà ṣe ń wo àwa bíi pé aṣáko, àwọn eléyìí ti sọnù, àwọn eléyìí ò mọ nǹkan tó ń ṣe, torí pé wọn ò sọ̀rọ̀ síta ni. Ìgbà tá a dá àárín wọn la ṣẹ̀ mọ̀. Ìgbà yẹn, after some years ni mo wá jáde tí mo ń pa àwọn ní Christian lẹ́lẹ́sìn àjèjì, tó ń bí everybody nígbà yẹn pé a pe Christian lẹ́lẹ́sìn àjèjì, ṣàkúrọ́ ni. Is that not the identity? Wọ́n tó bá ka irú inú ẹrú àbàjẹ́, ẹlẹ́sìn àjèjì ní Muslim, ẹlẹ́sìn àjèjì ní Christian. Mo challenge Olúwo lọ́jọ́ kan, tó bá mọ̀ yí pé ẹ̀sìn wà tó sọ pé ẹ̀sìn àbáláyé lẹ̀sìn mọ̀lẹ́, mo ní gbé microphone sẹ́nu kó wá sọ pé kí Olódùmarè kó fa gbòǹgbò gbogbo ẹ̀sìn àjèjì tú. Tó bá mọ̀ pé oṣù ọ̀ Olúwo kò sọ́dọ̀la, kò sọ́ di ọ̀la. Kò sọ́ di ọ̀la.
Kò sọ di ọ̀la, kò sọ di ọ̀la, kò sọ di ọ̀la. So ẹ máa gbọ́ òpònú ẹ̀. Ó ní pé ẹ wọn ò lè jáde tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ woman tí mo ṣe ṣòfin lánàá yẹn, káwùlà yẹn náà máa ń sọ ẹ, kí ló ń ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ oníṣẹ̀ṣe? Ẹ máa ríra yín, ẹ̀yin tó yẹ pé riffraff ni yín, àwọn professors, àwọn doctors. Ìgbà tá a padà wálé la rí pé ó pé tí ìṣẹ̀ṣe wọn kàn loud ni bọ̀, nítorí pé àwa tá a padà wálé yìí, inú ẹ̀sìn Islam àti Christianity láti wá àti yùsí pé ká máa preach, òun ló fà á. Àgbá òfo ló máa ń pariwo, àgbá tó lómi nínú kì í pariwo. Ẹ máa gbọ́.
Ọlọ́lẹ́bọ̀ làbọ̀ tani ò lè wọlé mọ́. Táwọn bàbá wa mọ bí wọ́n ṣe ṣe díẹ̀ díẹ̀, ọlọ́pàá lẹ́bọ̀ rẹ, èmi dá ṣètá ní ilẹ̀ bá a lọ sí àgbẹ̀bí ga. Bá a bẹ̀rẹ̀ sí.
Ẹgbọ́n kan tó sọ bẹ́ẹ̀ yẹn, ó ní pé àwa bẹ̀rẹ̀ sí í fi ẹbọ yangàn sìn, pé gbogbo wa wá ń pera wa ní ẹlẹ́bọ. Ẹjọ́, kí ni ká pera wa tẹ́lẹ̀? Pé ẹjọ́, kí ni wá? Ṣé kìí ṣe ẹlẹ́bọ ni wá ni? Ṣé kìí ṣe ẹlẹ́bọ ni wá ni? Ẹlẹ́lẹ́bọ ni wá. Ẹ̀yin lórí yín ò pé, ẹ̀yin lẹ̀ ń bọ, ẹ̀ ń rú ẹbọ fún Allah, ẹ̀ ń pàgbò fún Allah, ẹ̀ lọ ńlá òkúta, ẹ̀ sun orí òkìtì tó dàbí àtàn, ẹ̀ sun gbogbo ẹ̀, ẹlẹ́ẹ̀ṣẹ̀ bọ. Kéèyàn máa tanra ẹ̀ jẹ. Polytheist kò túmọ̀ sí ẹbọ ní èdè wa. Sacrifice náà ń pè lẹ́bọ, òun náà ń pè ní kuban ní Arabic. Ẹ̀dẹ̀ ń ṣe, ṣùgbọ́n òyìnbó ti sacrifice yẹn, ẹ accept ẹ̀, ṣùgbọ́n tó bá tún séde wa, ó ti di àràmù. Ṣé kò ń ṣe mental problem ló bá yín yẹn? Ó wá sọ pé ní nǹkan tẹ́ ti ń parẹ́ lọ díẹ̀ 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 díẹ̀, ó ṣòyí pé ọmọ àlè pọ́nbélé ni ẹ, pé olórí burúkú ayé àtọ̀run ẹ̀yin ni àwọn bàbá yín. Mo sọ agenda àwọn bàbá yín ni pé wọ́n fẹ́ gba ilẹ̀, ṣùgbọ́n Ọ̀rúnmìlà ò sùn. Ṣé àwọn kẹ́ máa ń sọ ńgbà kan pé kí làwọn bàbá ńlá wa ń wò tí wọ́n fi tí àwọn bàbá wọn bàbá wọn àwọn wọn fi gba ẹ̀sìn ìmọ̀le? Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa tí ò sùn yẹn náà, àwọn ló kó sí wa nínú báyìí tí gbogbo wa fi ń sọ̀rọ̀. Ẹ ní ìgbà yẹn, kí ni wọ́n ń wò ni? Ṣùgbọ́n ní ìsìn, wọn ò wòran mọ́, torí àwọn ló nílẹ̀ wọn. Wọ́n mọ̀ pé tá a bá sùn sùn àsùnpìyè, tá a sàsùn para bẹ́ẹ̀, dangerous lórí ilẹ̀, ẹ fẹ́ gbalẹ̀ ni. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi Ifáyọmí, Ifáyẹmí àbí? Ok. So wọ́n mọ̀ pé tá a bá sàsùnpìyè, ẹ fẹ́ gbalẹ̀ ni. Wọ́n mọ̀ pé tá a bá sàsùnpìyè, ẹ fẹ́ gbalẹ̀ ni. So kí là ń gbìyànjú láti sọ ni pé àwọn orúnmọlẹ̀, àwọn náà ló jí àwa ọmọ wọn pé àsìkò tó, ẹ padà sílé, ẹ pa ó ní ilé yá o, ilé yá, ọmọ Odùduwà, ilé yá. Ẹ tí ẹ kò bá mọ bí à ń rè, ṣèbó yẹ ká padà sílé, ká bọ́ ká jáwọ́ lápò tí ó yọ, ká tètè gbómi la kàná. Wo ọwọ́ ọkùnrin mi ráyè tiẹ̀, because mi ìdẹ̀fẹ́ ta sí àgbà kankan nínú Ifá. Kò sínú Ifá pé Ọ̀rà Ifẹ̀ ni àkọ́ ni àkọ́dá. Ìtàn Ọ̀rà ó jọ ìtàn ancient Egyptian Ra. Mo ka history ancient Egyptian Ra. Ọ̀rà ní similar history bí 80% history pẹ̀lú ancient Egyptian Ra. The foundation of the earth ó wà nínú Ifá, bí Olódùmarè ṣe create, bó ṣe rán àwọn ọ̀rúnmọlẹ̀. Mi ò deny pé Ọ̀rà wà lára àwọn ọ̀rúnmọlẹ̀, but mi ò gbà pé Ọ̀rà ni àgbà òrìṣà. Mi ò accept ẹ̀ torí pé kò sí nínú Ifá bẹ́ẹ̀. Ọba Lẹ́sùn gan tó wà ń fẹ́ ò sọ pé Ọ̀rà ni àgbà òrìṣà. Ìgbà tó ń ṣe interview fọba Lẹ́sùn, Ọbàtálá ló pè ní àgbà òrìṣà. So and Ilé Ifẹ̀ ni ọba Lẹ́sùn ń gbé. So mi ò accept, yeah, I don't accept that. Mi ò accept yẹ, but that's not what I come here to say, and I don't want any distraction. Mi ò accept Ọ̀rà as àgbà àpò òun ni àkọ́dá Olódùmarè, because kò wá establish nínú Ifá. All over the world, gbogbo ibi tí wọ́n ti ń kọ́ Ifá, is not established. Tó bá dẹ̀ jẹ́ pé Ọ̀rà ni àkọ́dá, tó dẹ̀ jẹ́ pé òun ni bàbá gbogbo wa, ó yẹ kí Ọ̀rà ní ojúbọ all over ilẹ̀ káàárọ̀ àjíire. I wish it's not, which kò wà established, kò wà established. That fact is not established. Ẹ má bínú o, if you are from that lineage, don't be upset.
This is the fact. Kò wà establish, it's not established. Níjọ́ téèyàn kan sọ pé Ògún lákàyè ìsìn ipò ọmọ Odùduwà, mo ní kò possible ní ilẹ̀ káàárọ̀ ajíire. Apart from pé Odùduwà jẹ́ ọba, Ògún popular ju Odùduwà lọ. Ògún popular ju Odùduwà lọ ní ilẹ̀ wa, ní ilẹ̀ káàárọ̀ ajíire. Yes, Odùduwà olórí ọba, yes. Èrò tó wà lẹ́yìn Ògún, gbogbo onímọ́tò ló máa bọ Ògún. Gbogbo ṣàṣà nílé tẹ máa dé tẹ̀ ní bá Ògún bẹ̀. So báwo wá ní Odùduwà ṣe wá jẹ́ ọmọ Ògún, tó wá jẹ́ ọmọ ẹ̀, ó wá popular? Téèyàn bá dẹ̀ fẹ́ bímọ, tó bá lọ dáfá, òrìṣà orí, irúnmọlẹ̀ nìkan ló máa ń di òrìṣà orí. Ògún wà lára òrìṣà orí. Ògún gbèmí, Ògún yẹmí, Ṣàngó ayílẹ̀gbẹ́ ọ̀run, ara òrìṣà orí ni, ara irúnmọlẹ̀ ni. Kí là ń gbé ya sọ? Ṣàngó ayílẹ̀gbẹ́ ọ̀run, ara àwọn irúnmọlẹ̀ ni. Ọ̀ṣun, gbogbo ẹni orúkọ tẹ bá ti rí pé wọ́n fi ń pèèyàn nínú tradition, àwọn irúnmọlẹ̀ nìyẹn. Ọ̀rúnmìlà nìkan ni o kò immortalize ara ẹ̀ tó ń lo Ifá. Anybody tí Ifá bá ti bí Ifá, people don't know, wọ́n á máa bà orúkọ yẹn jẹ́. Wọ́n mọ̀ pé ẹni tó bá ti ń jẹ́ Ifá, bọ́lọ́hún gan pé òun ló ń bá òun gangan ló ń bá orúkọ lineage, orúkọ tó wá láti Olódùmarè ló ń bá jẹ́ orúkọ, because Ọ̀rúnmìlà ò lójúbọ, Ẹ̀là ò ní ojúbọ, Olódùmarè ò ní ojúbọ. Kò síbi tẹ́ ẹ̀ ti lè pe Ọ̀rúnmìlà. Ibi tí ẹ bá ti gbé ikin sí lẹ ti lè pe Ọ̀rúnmìlà rọ̀, lẹ ti lè pe Ẹ̀là rọ̀. So Ọ̀rúnmìlà kò ní ojúbọ, Ẹ̀là mímọ́ ò lójúbọ, Olódùmarè ò ní ojúbọ, but àwọn òrìṣà tó kù, wọ́n make sure pé wọ́n ní ojúbọ. Tẹ bá dé Ondo State ńsìn, ẹ rá àwọn Ọlọ́bàtálá ń bẹ̀. Bẹ́ẹ̀ dé kínní, bẹ́ẹ̀ dé Ìjẹ̀bú, ẹ̀ bọ́ lọ́bàtálá. Àwọn Ìjẹ̀bú tó ló tiẹ̀ ṣe Ọbàtálá jù. Àwọn Ìjẹ̀bú ṣe pápá Ọbàtálá, àwọn Ìjẹ̀bú ń ṣe ẹni tí Ọbàtálá. Bẹ́ẹ̀ náà ni mo gbọ́ pé wọ́n ṣe máa ń ṣe Ọbàtálá náà ní Abẹ́òkúta. Bẹ́ẹ̀ dé Èkìtì, Ọlọ́bàtálá wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So tó bá jẹ́ pé ọ̀rà làgbà òrìṣà, ó yẹ kó máa rí àwọn devotee ọ̀rà all over. But mi sọ pé ọ̀rà ò kì í ṣe àgbà òrìṣà, pé ò kì í ṣe àgbà, but ọ̀rà should be part of the ancient gods, àwọn ancient irúnmọlẹ̀ tó Olódùmarè rán wá sílé ayé náà is among them. But kò nínú tradition wa, ẹni tí Ifá establish fún wa pé òun ni olórí tó jẹ́ àkọ́dá ní ilé ayé àkọ́kọ́, òun ni Ọbàtálá. So and that is, anybody cannot come to me and tell you another thing. Nǹkan tí Ifá establish làwa ń sọ. Ìtàn tẹ́ bá ti sọ tí ò bá ti ní Ifá reference, àwa kì í gbà wọlé. Ìtàn tí ò bá ti fi ẹsẹ̀ Ifá mọ́lẹ̀, a ò gbà wọlé. Ẹ jẹ́ ká padà lọ sọ́ọ̀dọ̀ àwọn ọ̀bọ Ìlọrin. Àwọn ọ̀bọ Ìlọrin, wọ́n ní wọ́n kọ lẹ́tà sí Tani Ọlọ́run, wọ́n tún fẹ́ padà gbé Tani Ọlọ́run. Ṣe rí pé àwọn ọ̀bọ Ìlọrin, wọn ò ní tìjú. Àwọn ọ̀bọ Ìlọrin ò ní tìjú rárá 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 rárá. Kó tẹ bá ní tìjú, kò yẹ kẹ́ ẹ tún wá sọ pé ẹ tún lẹ fẹ́ gbé Tani Ọlọ́run lẹ́lẹ́kejì, bíi pé ẹ fẹ́ fira yín ṣe ẹ̀sín ni. Lórí pé kíni? Lórí pé ó bẹ́ ajá fún Ògún, ó ní Ògún akúbá lọ́jọ́ ọdún ìmọ̀le. Kò ta sí yín. He only make his own. Ó sọ èdè àràbó ni. It has nothing to do with Islam. Allahu Akbar kò ní kankan ṣe pẹ̀lú Islam. Akbar, ẹgbẹ́ Allah tóbi, ó ní kàn gbé Ògún tóbi. It's just like bẹ́yìn náà ṣe dé ọ̀dọ̀ ẹ̀yin náà gbé Allah wá sọ́dọ̀ wa, ẹ borrow language wa, ẹ fi ń praise Allah. Òun náà dẹ̀ lo èdè àràbó, ó fi gbé Ògún tóbi. So kí wá ló ṣe? Kí lè ṣe? Kí ló wá ṣe? No, àbí ṣé àbí I don't know kí ló wá ṣe. Ṣe bẹ́ẹ̀ àwọn èèyàn ń sọ English ní ṣọ́ọ̀ṣì? Àbáyọ̀ kì í sọ English ní ṣọ́ọ̀ṣì? Àbáyọ̀ kì í sọ English? Ṣe bẹ́ẹ̀ yìí ka Quran, ẹ̀ kà á tán, ẹ̀ tún máa sọ èdè wa. So kí ló wá burú títa ni Ọlọ́run tó bá wá fi èdè àràbó tó fi gbé Ògún tóbi? Kí wá ní kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe sẹ́nìkan ò ṣe rí? Tẹ́mi kan máa sọ pé Ọbàtálá akúbá, Ṣàngó akúbá, ṣèbí kan gbé Ọbàtálá tóbi ni. Ṣàngó akúbá, Ọ̀ṣun akúbá, Ṣé torí yẹn sìn mo ti jẹ àràmù, mo ti jẹ àràmù, mo ti jẹ àràmù. Ẹ wá kọ lẹ́tà, ẹ wá kọ lẹ́tà, ẹ wá sọ pé ẹ fẹ́ gbé pé ẹ tí ẹ wá rọ̀rọ̀ kankan sọ ju pé ó heart ó sọ èdè àràbó. Allah yín tó jẹ́ pé ó wà incapacitated, Allah wà incapacitated, Allah ó wà incapacitated, Allah ò lè ṣe nǹkan kan. Ṣìgìdì ló ń ṣọ́ Allah níbi tí Allah wà. Gbogbo irọ́ yín ti já, gbogbo irọ́ yín ó ti já, ayé ti lu jára. Láìsí ṣìgìdì, Allah kàábà gan ò lè dúró. Gbogbo bẹ́ẹ̀ ló ṣe wà ń bẹ̀ yẹn, artificial intelligence náà fi monitor ibẹ̀. Ṣìgìdì ló máa ẹ ṣe jàre. Incapacitated, yes. Sórí Allah ò lè ṣe anything. Allah wà vulnerable, Allah ò lè ṣe nǹkan kan. Gbogbo agbára tí Allah ní kò kọjá Kùránì. Gbogbo agbára tí Allah ní kò kọjá Kùránì. Kò agbára Allah kò kọjá Kùránì lọ. Nínú Kùránì, òun náà sọ pé Allah ti rán òkúta tó bẹ̀rẹ̀ sí ní jù ú, ṣùgbọ́n ní ojú ayé yìí Allah ò lè ṣe tú ẹ́. Àwọn sójà òun ni wọ́n kó sílẹ̀ tó ń ṣọ́ Allah. A ní àwọn àràbó máa ń sọ pé ṣe rí òkúta yẹn, o ẹ̀ umu ajára yẹn, wọ́n lóun ni ó represent Allah lórí ilẹ̀ ayé. Allah ò ní. Ẹ rò pé a dẹ̀ máa gọ̀kú, ẹ rò pé a máa gọ̀kú ni, ẹ rò pé a máa gọ̀kú ni. So kò sí nǹkan, àṣírí Allah ti tú, àṣírí Allah ó ti tú. So kò Allah, ẹ̀yin kan tó yẹ pé orí yín pé ó yẹ kẹ́ dẹ̀yìn lẹ́yìn Allah ni. Ní ojú ní ayé tá wà yìí pẹ̀lú information, kò yẹ kẹ́ tún máa preserve. Muhammadu ti sọ pé ẹ̀sìn ìmọ̀lẹ́ sì máa ó ló máa sì fìdí jálẹ̀, torí pé Muhammadu mọ̀ náà ó ti wà nínú ancient prediction pé ayé máa lu jára, pé òótọ́ ṣe máa spread, truth ó máa padà wá. Ó ní ìjọ òun máa pín sọ̀nà mẹ́jọ, pọ̀nà kan ló máa kù, ọ̀nà kan tó máa kù ní àwọn àràbó náà ni. Ogún ológun ẹ sọ di titi yín. Ẹ wá wo àwọn kankan, ẹ láwọn kèfèrí, ẹ láwọn kan kèfèrí. Ẹ̀yin gangan gangan gan, àwọn gan wọn ò kà yín séèyàn. Ẹranko òun náà ń pè yín, wọn ò kà yín séèyàn. So a dẹ̀ lè continue because tá a bá tẹ̀lé, tá a bá pẹ̀, tá a bá sì ń pẹ̀ tẹ̀lé láti ọjọ́ iwájú àwọn ìran wa kò ní dáa. Ẹ jẹ́ ká gbọ́ orin Benny Lee yìí. I hold no Facebook. I want to play this song. I have no right to the copyright. I just want to use Benny Lee song, so I have no right to the copyright. Orí Facebook wọ́n ní ká máa sọ disclaimer, disclaimer. Tẹ́ bá ti ń ṣe show, wọ́n ti record ẹ̀ bẹ́ẹ̀ yẹn. I have no right to the copyright. Ẹ mo ẹ àràbó level mo fẹ́ gbé báyìí.
Irọ́ lásán.
Àràbó level. Irọ́ lásán ni àràbó level, àràbó level, àràbó level, irọ́ lásán ni àràbó level, àràbó level, àràbó level, irọ́ lásán ni àràbó level, àràbó level, àràbó level.
Irọ́ lásán ni arabo level, arabo level, arabo level.
Ẹyẹ máa irọ́ ńlá.
Túrọ̀ fún wa mọ́. Àṣírí yín ti tú, ẹyẹ máa máa pa.
Àṣírí yín ti tú.
Ẹyẹ máa kọjá lọ́bọ̀, ẹyẹ máa pẹ́kun ní gàlà, ẹyẹ máa ṣá wa lọ́gọ̀, ànábì tẹgbẹ́ wa yìí ò ní gbàlà.
Kò ní gbàlà.
Tàn wọ́n láǹsà, Ìlọrin ẹ tún lè tàn wọ́n ní gàlà. Àwa ò kì í jẹ́ fáwùsà, èmi kọrin ó lè pè mí ní jaya. Jaya, alágídí ni yín, alákatakítí ni yín. Àwùsùbíláì, ọlọ́ọ̀bá má jẹ́ kájírí yín. Àwa ti rí túmọ̀, ń ṣe ládẹ máa máa táṣírí yín.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ayé ló ti mọ̀ wípé ẹlẹ́bọ Sáúdì ni yín. Wọ́n ní Sáúdì láti wá, kí lágbolé wa níbẹ̀. Àwa kì í ṣọmọ àlá, a máa gbo ilé wa nífẹ̀ẹ́. Wọ́n náà sọ Kùránì kalẹ̀ fún wọn pẹ̀lú èdè Lárúbáwá. Orí 12 ẹsẹ̀ 2 ní ẹ̀rí tó dájú ṣáká. Kò sí lámúrúdù kankan tó tẹ àwọn bàbá mi dó. Àfi olè onípátákópa kan tó jí káwọn bàbá mi kó. Bọ̀dá dúdú oníláwàní, yé máa ṣe bí ọmọ Fúlàní, ìlú ẹlẹ́bọ ló ń pè bí.
Ẹ lè paná Adébọ̀rẹ́.
Arabo level, Arabo level, Arabo level, irọ́ lásán ni. Arabo level, Arabo level, Arabo level, irọ́ lásán ni. Arabo level, Arabo level, Arabo level, irọ́ lásán ni. Arabo level, Arabo level, Arabo level.
Ilé kéwú ẹ lọ wá ṣe é ṣe.
Go to school, get degree, get your license. Má fòwúrọ̀ ṣeré mọ́kàn tó bá fẹ́ ṣe. Iṣẹ́ lọmọ Yorùbá ṣe, you better find your way. Ọmọ ilé kéwú ẹ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀.
Ṣe rí pé Bẹ́ẹ̀ni tiẹ̀ tún advice yín.
Go to school, get degree. Má fòwúrọ̀ ṣeré mọ́kàn tó bá fẹ́ ṣe. Iṣẹ́ lọmọ Yorùbá ṣe, you better find your way.
Nígbà tá a kéré, ẹ lè rí ọmọ kékeré kan tó máa sọ pé àfa lòun. Nísìnyí gba àwọn ọmọ tó mu ọyàn, wọ́n ti sọ pé àfa ni wọ́n, wọ́n á ní ṣèyíkì ni wọ́n, wọ́n á ní sẹ́ríkì. Àwọn táwọn àwọn sẹ́ríkì táwa mọ̀ ń wẹ̀, àwọn àgbàlagbà ní sẹ́ríkì. Nísìnyí báyìí, àwọn àgbàlagbà, àwọn ọmọ kéékèèké, torí pé gbogbo yín ẹ fẹ́ ṣẹ́ ń ṣe, ẹ fẹ́ torí kẹ́ lọ síbi agbo, kẹ́ ṣàdúrà, kọ́ máa pín owó fún yín. Ìyẹn ẹ̀yin ọmọ kéékèèké, ṣé ẹ̀kọ́ tó yẹ kẹ́ máa fàárọ̀ ayé yín ṣe nìyẹn? Ẹ you don't want to work, so ẹ ti rí as a quick money. Ẹ dẹ̀ máa pe àwọn, ẹ máa pe àwọn olórin ní alágbe, but kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àti olórin? Kò sí ìyàtọ̀, because olórin tó bá kọrin, torí yín bá wú, torí yín bá wù, wà náwó fún. Skill wọn ni wọ́n ń lò, ẹ̀yin náà ń lo skill, skill worker lẹ́yìn náà. Kò sí yàtọ̀, kò sí yàtọ̀. Skill lẹ́ ń lò, you are using your skill, ẹ̀ ń lo skill ni. Then nǹkan tẹ́ ẹ rò pé bóyá Allah dẹ̀kọ́ ló ń help yín, torí wọ́n ti tàn yín, wọ́n ti program yín. Energy of the ancestors òun ló ń ṣiṣẹ́. Òun mo ṣe máa ń sọ fún àwọn Christian wa pé tí ì bá ṣe pé àwọn Christian wa pé wọ́n ti tàn, wọ́n ti mọ́pọ̀ lọ́wọ́, wọ́n ti lọ. Tẹ́ bá ti attribute pé à ìgbà tí Jésù dé, ìgbà ẹni kinní kan kinní kan, máa ń bè lọ́wọ́ yín pé àwọn òyìnbó tó gbé Jésù wá, miracle mélòó ni wọ́n ṣe? Ìgbà tó òyìnbó tó bá yẹ pé bóyìnbó ṣe gbé wá yẹn pé ó síngí ó, kí ni àwọn orin wo? Ẹnìgbà kan ní Bẹ́lẹ́mù, ilé kékeré kan wá níbi kí mi tí ẹ mórí wọ̀nyẹn kọ́ máa ń Máríà níyà ọmọ náà, Jésù Kristi ní irú gbogbo àwọn orin yẹn tó wáyé pé àwọn orin yẹn ni wọ́n ń kọ. Pé ẹ máa tẹ̀síwájú, ká má ṣe ń jẹ́sẹ̀dẹ̀ wa ní o, bá tẹ̀ ṣe ń jẹ́sẹ̀dẹ̀ wa yẹn náà. Kristẹni ológun máa fẹ́ tí máa fẹ́ ṣe padà ṣe ṣó bá máa gbòwe orin mi. Ṣàtẹ̀júmọ́ Jésù tó bẹ́ẹ̀ níwájú, Kristi ológun wa ní balógun wa, wo àsíá rẹ̀ níwájú ogun. Ẹ má tẹ̀síwájú, ẹ má tẹ̀síwájú, Kristẹni ológun, ṣàtẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú. But this is a shame now. Lẹ́yìn tẹ́ ẹ kọ orin yẹn tó ń sìn, bandit dé, ẹni kí ló oníṣẹ̀ṣe ń wò? I don't know why. Mo wo fídíò kan, Christian ni o, ó ní kí làwọn Ògún wò, kí làwọn Ṣàngó ń wò, kí làwọn Bàtálá ń lò. Ṣèbí ẹ̀yin lẹ sọ pé ẹ máa tẹ̀síwájú, Christian ológun, Kristi Balógun wà níwájú ogun.
Tó bá ràn wá níṣẹ́, a kò ní bẹ̀rù. Bí ohun tá a fẹ́ ṣe kò tilẹ̀ yé wa, ṣùgbọ́n a ó tẹ̀lé títí. Tẹ̀síwájú láṣẹ Olúwa, tẹ̀síwájú nílẹ̀ lérí náà, tẹ̀síwájú kò rí sókè pẹ̀lú Kristi, ìṣẹ́gun dájú. So kí ni ìdí tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe wá ń tú àkíyèsí ìṣẹ̀ṣe ipe? Kí ni àwọn oníṣẹ̀ṣe ń wò? Kí ni àwọn alálẹ̀ ń wò? Pé ṣé kò sóògùn mọ́ ni? Kí ni reason tẹ́ ṣe wá ń accuse oníṣẹ̀ṣe? So kí ni mo try láti sọ ni pé tó bá jẹ́ orin yẹn là ń kọ, àwọn orin sósósósó yẹn, kò lè ìsọjí ò ní ṣẹlẹ̀, kò lè sí miracle, kò lè sí nǹkan kan. Àwọn orin sòlátidó yẹn, tó bá jẹ́ òun là ń kọ. Àṣẹ́gun àti àjògùn ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Bólúwa jẹ́ tiwa, kí yóò ṣubú, kò sóhun tó lè borí agbára rẹ̀. Àṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Àwọn òyìnbó ló kọ orin yẹn, atúnṣèdè wa ni o. Bàbá fún wa níṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tá a pa fẹ́lẹ́ṣẹ́ síbẹ̀ ó wá òǹjọba, àwájú àṣẹ́gun lọ, àwájú àṣẹ́gun lọ. À ń lọ lórúkọ Ọlọ́run Ísírẹ́lì láti kọjú ẹ̀ṣẹ̀ àṣàṣe òdodo. Ṣùgbọ́n bọ̀, kí ni mo ń try láti sọ ni pé ṣèbí ẹ ti claim pé aṣẹ́gun àti ajogún ni yín nípa ẹ̀jẹ̀ Jésù. So kí wàá ní ẹni tí wàá nídìí Ògún, kí lẹ nídìí Ṣàngó fún? Because ẹ̀jẹ̀ Jésù ó ní agbára ju òkìní lọ. But tó bá jẹ́ orin yẹn làwọn bàbá wa ń kọ, kò lè sí miracle. Àwọn bàbá wa wá padà lọ mú ìlú bẹ̀m̀bẹ́. Ọya ló ní ìlú bẹ̀m̀bẹ́ o. Wọ́n máa lu dìgbàdú dìgbàdú dì. Wọ́n dẹ̀ parọ́ pé Jésù ló ní kán lọ gbé bẹ̀m̀bẹ́. Bàbá ńlá irọ́, irọ́ ńlá o. Ṣé Jésù wọ́n lu bẹ̀m̀bẹ́ níran Jésù tó fi wá ní káwọn bàbá lọ kán gbé bẹ̀m̀bẹ́ wọ ṣọ́ọ̀ṣì?